Àlọ́ o.
Àlọ́.
Àlọ́ mi dápá ó dá fìrìgbàgbó lórí ìjàpá àti àdàbà. Ní ìgbà láéláé, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ìjàpá àti àdàbà. Kódà inú àsùnwọ̀n kan náà ni wọ́n ti jọ ń náwó. Wọ́n jọ ń ṣe òwò kan náà ni. Wọ́n á máa ṣe ohun gbogbo papọ̀, ṣùgbọ́n ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé. Wọ́n sì ní aya tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Olúkúlùkù ní ọmọ tirẹ̀ bákan náà. Wọ́n sì ń tọ́jú aya àti àwọn ọmọ wọn. Ní àkókò kan, ìjàpá àti àdàbà wọ́n jìjọ dá oko. Wọ́n gbin iṣu, wọ́n gbin ẹ̀gẹ́, wọ́n gbin èrèé, wọ́n gbin àgbàdo. Bákan náà ni wọ́n gbin ewébẹ̀ lóríṣiríṣi. Àwọn irè oko wọn wọ̀nyí wọ́n sì ń dàgbà, bẹ́ẹ̀ ni wọ́n ń dára. Àgbàdo ń yọmọ bọ̀kùbọ̀kù, iṣu náà sì ń ṣe kí ni ó ń ṣe dáadáa. Àwọn ewébẹ̀ sì lọ ṣalalu. Nígbà tí àdàbà àti ìjàpá bá ti ṣiṣẹ́ lórí oko lọ́sàn-án, olúkúlùkù sì gbọ̀nà ilé rẹ̀ lọ. Àdàbà sì lọ sílé, òun àti aya rẹ̀ á máa jẹ àmúwá Ọlọ́run. Wọ́n á máa retí àkókò tí wọn yóò kórè oko, tí wọn yóò sì jẹ àjẹyó, tí wọn yóò sì ta nínú àwọn irè oko yìí láti fi raṣọ sára. Ṣùgbọ́n ìjàpá ní tirẹ̀, ẹ kúkú mọ̀ pé ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Èrò tirẹ̀ yàtọ̀. Nígbà tó bá di òru, ìjàpá á gbé àgbọ̀n, òun àti ìyàwó rẹ̀, wọ́n á lọ sórí oko, wọ́n á sì lọ wú iṣu, wọ́n á wú ẹ̀gẹ́, wọ́n á rè ata, wọ́n á já ewébẹ̀, wọ́n á sì tún wá èrèé pẹ̀lú. Kílẹ̀ tó mọ́, wọ́n á ti padà sílé wọn, wọ́n á sì lọ ta àwọn èrè oko yìí, wọ́n á máa dáná owó rẹ̀. Nígbà tí ilẹ̀ bá mọ́, ìjàpá ni yóò kọ́kọ́ fi gbé bọnu pé, "À, olè wo ni ó ṣe irú èyí? Olè wo ni ó wú iṣu tí kò lè fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ tó wá ń wú àwọn nǹkan tá a gbìn sórí ebè?" Ìjàpá wá dàbí ọgbọ́n lọ́jọ́ kan. Ó lóun fẹ́ rin ìrìnàjò fún bí ọjọ́ 3. Kò fẹ́ ṣiṣẹ́ ni o. Ó fẹ́ kí àdàbà nìkan kó máa ṣiṣẹ́, kí òun sì máa gbádùn nílé. Àdàbà kò sì mọ̀ pé ọgbọ́n ni ìjàpá ń dá. Ṣùgbọ́n àdàbà rò nínú ara rẹ̀ pé òun yóò wá ọ̀nà láti mú olè tí ń jí irè oko àwọn. Ó bá lọ bá ọlọ́dẹ kan pé kó bá òun tọ́ ọdẹ sí gbogbo ọ̀nà àbáwọlé inú oko àwọn lóru. Nígbà tó bá di òwúrọ̀, kí ó sì wá kó pàkúté rẹ̀. Ọlọ́dẹ yìí ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó gbé pàkúté sí gbogbo ọ̀nà àbáwọlé sí oko tí ìjàpá àti àdàbà jọ ń dá papọ̀. Nígbà tí ó di òru, gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ìjàpá gbé àgbọ̀n, òun àti ìyàwó rẹ̀, wọ́n wá sí inú oko. Wọ́n gba ọ̀nà ẹ̀bùrú wọlé. Ọ̀nà yìí súnmọ́ ilé ìjàpá, kò jìnnà rárá sí orí oko. Nígbà tí wọ́n wá gbogbo ohun tí wọ́n fẹ́ wá tí wọ́n wú iṣu, wọ́n wú ẹ̀gẹ́, wọ́n já ewébẹ̀, kódà wọ́n rẹ ata pẹ̀lú. Ìjàpá sì di ẹrù rẹ̀. Àdìrọ́yìn pàápàá ni ìyàwó rẹ̀ rù, òun náà sì ru àdìrọ́rùn bákan náà. Nígbà tí wọ́n fẹ́ máa lọ sílé, ṣàdédé ni ìjàpá tẹsẹ̀ bọ pàkúté, ló di ṣí, ló di wìrìwọ̀ ní ẹrù orí rẹ̀ bá dànù. Nígbà àwọn gbogbo tó ti kó sínú àgbọ̀n ló bá yí lé e lórí. Ni ìjàpá bá ṣe kí ni o, ló bá gbọ̀rún lọ pẹlẹbẹ ní ó dà sí ilẹ̀ bẹ̀. Ìyàwó rẹ̀ ṣíyán, kódà kò dúró gbọbẹ̀, ló bá sá lọ. Nígbà tí ó di ọjọ́ kejì tí ọlọ́dẹ fẹ́ wá kó pàkúté, òkú ìjàpá ni ó bá ní ẹnu ọ̀nà àbáwọlé oko. Ló wá rí pé, "À, àṣé ìjàpá ni ó wá ń ṣe kí ni o, ni ó wá ń kó irè oko. Ìjàpá ni ó wá ń wú iṣu tí ó sì wá àwọn ohun mìíràn ní orí oko tí òun àti àdàbà jọ ń dá." Ẹ̀kọ́ wo ni àlọ́ yìí kọ́ wa? Ó kọ́ wa pé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun, àti pé ilẹ̀ dídà á máa pani.